Àsìkò yìí láti ìkànnì BGI TV, ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 31 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ṣe ẹ tún ń pè mí ṣáájú ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Wike ti sọ̀rọ̀ àlùfàǹsá sáwọn gómìnà lẹ́kùn gúúsù tó sì wí pé ìjìyà wọn ń bọ̀ dẹ́dẹ́. Okorocha ló ti wọ́ Malami àti àjọ EFCC relé-ẹjọ́ lórí yíyabo ilé rẹ̀ ní Àbújá. Adarí NASFAT Imam Nike òní ó ti pàrọwà fún orílẹ̀-èdè yìí tó sì bẹnu àtẹ́lu ìṣekúpani tó ń wáyé lemọ́lemọ́ nílẹ̀ yìí. Parakòyí oníṣòwò kan, ìyàwó ẹ̀ àtàwọn ọmọ mẹ́ta ni wọ́n gbẹ́mìí mì sílégbèé wọn lẹ́kọ̀ọ́. Àwọn ọlọ́pàá 26 ni yóò mọ kojú ẹ̀sùn ìlọ́nilọ́wọ́gbà tó ń ti gbígbowó kọ́bẹ́ lọ́pòpónà. Ilé-ẹjọ́ kan nípínlẹ̀ Èkìtì ló ti dájọ́ fún ọkùnrin méjì pé kí wọ́n lọ yẹgi fún wọn látàrí bí wọ́n ṣe digunjalè sí olùkọ́ kan tó jọmọ ọdún 53. Kí n tó ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kó mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Wike tó jẹ́ gómìnà nípínlẹ̀ Rivers, ẹni tí orúkọ ẹ̀ lápètàn jẹ́ Nyesom Wike, ló ti sọ̀rọ̀ sí àwọn gómìnà lẹ́kùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà fún ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n ń hù tó ń ti bí wọn ò ṣe jẹ́ kó fúnra lára ẹ̀ ó lè gba tíkẹ́ẹ̀tì láti díje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, eléyìí tó padà já mọ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè yìí ńgbà kan rí, Àtíkù Abubakar, lọ́wọ́. Ròyìn ṣàlàyé pé Wike òun ló sọ wípé ìjìyà àwọn gómìnà gómìnà lẹ́kùn gúúsù ń rọ̀ dẹ̀dẹ̀ bọ̀, eléyìí tó yẹ pé ojú wọn yóò sì winá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjákulẹ̀ àtàwọn ogun kan eléyìí tí wọn ò tí ì lérò rẹ̀ lásìkò yìí. Ó wípé àwọn gómìnà lẹ́kùn gúúsù ó ní ìmọ̀ wọn ò ṣọ̀kan tí wọn ò sì ṣe ń tọ́tọ́ lásìkò tó yẹ kí wọ́n ṣe ń tó tọ́. Ọ̀rọ̀ gan ni wọ́n fi léde nínú àtẹ̀jáde tó fi síta lẹ́yìn ìgbà tí Àtíkù ṣàbẹ̀wò sí àti lásìkò tó ń ṣe ìkànsíni padà sílé rẹ̀, eléyìí táwọn kan tún ń kọrin lùlù kí káàbọ̀. Níbẹ̀ ló ti wí pé àwọn gómìnà lẹ́kùn gúúsù ṣì ń bọ̀ wá jẹ pọ̀npọ́n yànyà níbi ipò nǹkan ṣe ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Imo, Rochas Okorocha, ló ti gbé agbẹjọ́rò àgbà fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ mínísítà fẹ́ka ètò ìdájọ́ nílẹ̀ yìí, Abubakar Malami, tó ti àjọ tí ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀ tá a mọ̀ sí Economic and Financial Crimes Commission, EFCC, lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn wípé wọ́n tẹ́jú ẹ̀tọ́ ọmọnìyàn òun mọ́lẹ̀. Ìròyìn ṣàlàyé wípé wọ́n gbé ó gbé wọn lọ sílé ẹjọ́ látàrí bí wọ́n ṣe ya bo ilé rẹ̀ kan tí ń bẹ nílùú Àbújá lásìkò tí wọ́n wá gbé nípa káyàká kó lè wá jẹ́jọ́ tó sì wà lákòlò àjọ EFCC. Bẹ́ẹ̀ bá gbàgbé, lórí ẹ̀sùn ọ̀hún eléyìí tí wọ́n fi kàn án ni ó ní í ṣe pẹ̀lú ìpàsípàyọ owó ìlẹ̀dí àpòpọ̀ tó ń ti ìfẹ̀yìnpọ̀n owó ìlú oní bílíọ̀nù 2.9 náírà roko bòmíì eléyìí tó jẹ́ tìpínlẹ̀ Imo. Lọ́wọ́ kan náà nìròyìn sọ pé ẹni tó jẹ́ agbẹjọ́rò Okorocha, Mike Ozekhome, tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin, òun ni ó ti nìròyìn ṣàlàyé wípé òun gan ló kọ ìwé náà eléyìí tí ó sì bẹnu àtẹ́lu bí àwọn elétò ààbò ṣe déédéé lọ yabo ilé rẹ̀ lọ́nà àìbófinmu tí kò sì tọ̀nà. Wọ́n wá ń béèrè fún bílíọ̀nù 1 náírà lọ́wọ́ ìjọba ilẹ̀ Nàìjíríà láti lè fi ṣe owó àwọn nǹkan tó bàjẹ́ àti kíjọba sì tún tọrọ àforíjì kí wọ́n fẹnu gbolẹ̀ níta gbangba fọ́mọ aráyé lórí àkọlù eléyìí tí wọ́n ṣe sí i. Adarí NASFAT Nílẹ̀ yìí, ìyẹn Imam Oníkẹ́, òun ló ti fọhùn sóde, ìyẹn Imam Abdulazeez Oníkẹ́, tó sì sọ ipò ìmẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà níbi tó dé dúró lásìkò yìí. Oníkẹ́ ṣàlàyé wípé ń ṣe ni bí ipò kan àti ìṣekúpani sí ọmọ ẹ̀dá dárí oorun ṣe ń lọ lórílẹ̀-èdè yìí ni ò bá ìlànà ẹ̀sìn mu. Bákan náà ló tako ohun tí Al-Quran tó jẹ́ ìwé mímọ́ tó fi kọ́ni. Ó ṣàlàyé síwájú pé orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúpani tó pọ̀ jùlọ ti ń túbọ̀ ń wáyé tó sì ń gògò. Àtẹ̀jáde ọ̀hún ló fi sóde látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo NASFAT, ẹni tí í ṣe Abdulhakeem Yusuf. Oníkẹ́ ṣàpèjúwe eléyìí gẹ́gẹ́ bí ohun tí kò múnú ẹni dùn, tí kò sì fi orílẹ̀-èdè Nàìjíríà hàn gẹ́gẹ́ bí olórílẹ̀-èdè tó nífẹ̀ẹ́ ara wọn. Ó wá rọ àwọn ìjọba nílẹ̀ yìí láti tètè gbégbèsè tako mímọ́ ṣekúpani ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀ lílẹ̀ àti ti àbádì tó ń wáyé lemọ́lemọ́ lórílẹ̀-èdè yìí, tó sì ní àjẹbánu náà ló kún ara ohun tó ń fa gbogbo rògbòdìyẹ náà lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn fi yé ni wípé Parakòyí oníṣòwò kan, ìyàwó ẹ̀ àtàwọn mẹ́ta ló gbẹ́mìí mì sílégbèé wọn nípínlẹ̀ Èkó. Parakòyí oníṣòwò tó pẹ̀ ń jẹ́ Lawrence Ọlọ́rungbọ́n àtìyàwó ẹ̀ tó ń tọmọ mẹ́ta ni wọ́n kàn ṣàdédé rí i pé wọ́n gbẹ̀mí sí ilé wọn tí ń bẹ ní Àpápá nípínlẹ̀ Èkó. Lọ́wọ́ kan nìròyìn ní ń ṣe ní ọ̀kan lára òṣìṣẹ́ wọn eléyìí tó ti ń retí kí ọ̀gá òun tó jẹ́ ọkọ ìyàwó àti ẹni tí ó ní ọmọ mẹ́ta yìí kó wá síbi iṣẹ́, àmọ́ tí ò rí, tó sì kàn sí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àmọ́ tí ìkànsí ni kò láǹfààní láti lè ṣeé ṣe. Lọ́wọ́ kan lórí ọjọ́ kejì, tọ́mọ tó jẹ́ akọ̀wé lọ́fíìsì náà tó pẹ̀ jẹ́ Njoku Treyo tó gbìyànjú síwájú, àmọ́ tí ìpè rẹ̀ ò lọ títí tó fi wá padà lọ sí ilé rẹ̀ nígbẹ̀yìn, tó sì wá rí pé ń ṣe ni òun gbọ́ àwọn òórùn kan tó ń ti àwọn eṣinṣin eléyìí tí wọ́n ń fò lọ́tún lọ́sì. Ó gbìyànjú láti ṣílẹ̀kùn, ṣùgbọ́n ilẹ̀kùn wà ní títì kó tó di wípé ó padà lọ kàn sí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ gan lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ lórí ẹ̀, eléyìí tí wọ́n padà wá já ilẹ̀kùn wọlé kí wọ́n tó rí òkú wọn nínú ilé. Ìròyìn tún fi hàn dé wípé ọlọ́pàá 26 ni ó kojú ìwádìí tó lọ́rìn lórí ohun tó ní ṣe pẹ̀lú ìṣí agbára wọn lò àti gbígba owó kọ́bẹ́ lọ́wọ́ àwọn ènìyàn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara òun ló fi àtẹ̀jáde eléyìí sóde lórí ìwádìí eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí, tí àwọn ọlọ́pàá 26 yóò sì máa kojú ìponilọ́fun yọ̀yọ̀ láti lè fi gbé ìgbésẹ̀ tó lọ́rìn lórí àwọn ìwà kan tí wọ́n ló tako òfin iléeṣẹ́ ọlọ́pàá. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi sóde nílùú Ìlọrin látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, SP Òkèsànmí Àjàyí. Àjàyí ló ṣàlàyé wípé ń ṣe ni àwọn tí wọ́n gbámú ọ̀hún ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ń ti àwọn alújìbìtì lójú òpó ayélujára, eléyìí tó sì takòfin, tí ìwádìí tó lọ́rìn sì ń lọ lọ́wọ́ láti lè fi wọ́n jó lamba pa níwájú òfin, kéyìí kó sì lè di ohun àfihẹ́yìn tí eegun aláré fi sọ láàrin iléeṣẹ́ ọlọ́pàá. Àwọn ọkùnrin méjì kan nípínlẹ̀ Èkìtì nílé ẹjọ́ ti dájọ́ fún kí wọ́n lọ yẹgi fún látàrí bí wọ́n ṣe wájà olùkọ́ kan lólè, ẹni tó jẹ́ ọmọ ọdún 53 kan. Ìròyìn ṣàlàyé ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkìtì tó fìdí kalẹ̀ sílùú Adó Èkìtì tí í ṣolú ìpínlẹ̀ Èkìtì, òun ló ti rán ọmọ ọdún 36 kan tó ń jẹ́ Fákóredé Ọláwálé àti ọmọ ọdún 39 kan tó ń jẹ́ Túnjí Ọláìtàn láti lọ dẹni tí wọ́n yẹgi fún gbẹ̀mí lẹ́nu wọn dójú ikú fún ìwà olè jíjà eléyìí tí wọ́n fi ẹ̀sùn náà kàn wọ́n. Ìròyìn sọ síwájú wípé àwọn méjèèjì ọ̀hún ni wọ́n gbé kalẹ̀ lórí ẹ̀sùn ẹlẹ́ga mẹ́ta eléyìí tí wọ́n fi kàn wọ́n tó ní nǹkan ṣe pẹ̀lú ìgbìyànjú láti ṣekú pani, láti fipá báni lò pọ̀ àti láti digunjalè. Ẹni tó jẹ́ olùkọ́ tí wọ́n ṣe àkọlù ọ̀hún sí, òun ló ń gbé ní agbègbè kan tí wọ́n ń pè ní Àdéhùn ní òpópónà Ìwòròkó ní ìlú Adó Èkìtì.
Eléyìí tí wọ́n ti ní ń ṣe ni àwọn tó wá òun ṣá òun yánnayànna, tí wọ́n tún fẹ́ẹ́ ju òun sínú kànga. Àmọ́ nígbà tẹ́rọ ìbánisọ̀rọ̀ òun dún, òun ló gba àfiyèsí wọn nígbẹ̀yìn gbẹ́yìn, tó sì di èyí tí iléeṣẹ́ ọlọ́pàá sáré wá sí ilé òun kí wọ́n tó fẹsẹ̀ fẹ́ nígbẹ̀yìn, tọwọ́ sì padà bà wọ́n. Àwọn ẹ̀sùn ọ̀hún tí wọ́n fi kàn wọ́n ló jẹ́ kí adájọ́ ilé ẹjọ́ ọ̀hún yẹn, adájọ́ Adéníyì Fàmì, ló ti wá ṣàlàyé pé ń ṣe ló ń gbé ìdájọ́ kalẹ̀ pé kí wọ́n padà lọ yẹgi fáwọn méjèèjì ọ̀hún. Èyí ló pin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Kí n tó lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ tẹ notification bell, kẹ́ ẹ sì máa pín fẹ́lòmíì. Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ́ẹ̀tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé Wike ti ní ọ̀pọ̀ àwọn gómìnà lẹ́kùn gúúsù ó padà jẹ̀ka àbámọ̀ tí ojú wọn yóò sì rí pọ̀npọ́n náà yànyà lórílẹ̀‐èdè yìí. Mo tún mú wá fún yín pé Okorocha ti gbé Malami àtàjọ EFCC nílé ẹjọ́, tó sì ń béèrè fún bílíọ̀nù 1 náírà lórí yíyabolé rẹ̀ lọ́nà àìtọ́. Mo tún mú wá fún yín wípé ń ṣe ni ẹni tó jẹ́ adarí NASFAT, Imam Oníkẹ́, ló ti bẹnu àtẹ́lu ìṣekúpani orílẹ̀-èdè yìí, tó sì wípé ẹnikẹ́ni tó bá ń ṣekú pani yóò rọ̀rùn àpáàdì. Mo tún mú wá fún yín wípé parakoyo oníṣòwò kan, ìyàwó ẹ̀ àtàwọn mẹ́ta ni wọ́n gbẹ̀mí mì sílé wọn tí wọ́n ń gbé nípínlẹ̀ Èkó. Ẹ̀tún rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàfihàn ọlọ́pàá 26 tí wọn yóò jó lámbá pa wájú òfin látàrí bí wọ́n ṣe ń gbowó kọ́bẹ́ẹ̀wù wà tó kù díẹ̀ káàtó tó tako iléeṣẹ́ ọlọ́pàá. Mo tún kà á fún yín wípé ilé ẹjọ́ dájọ́ fáwọn méjì kan fún ẹ̀sùn ìgbìyànjú láti fipá báni lò pọ̀ àti ìdígunjalè sí olùkọ́ kan tó jọmọ ọdún 53. Èyí ló pín ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi rí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.